Ilẹ̀ àgbè wa o. Gbogbo ọmọ ẹgbẹ́ yìí, a ò ní kú ní rèwerèwe. Ẹ̀yin bàbá wa, ẹ̀mí yín á gùn, ọjọ́ yín á dalẹ̀. Bàbá wa president tí wọ́n jẹ́ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí wọ́n dúró fún wa, ẹ̀mí yín ò ní bọ́ lójijì, ọfà yín ò ní bà yín o. Gbogbo ògbà tẹ bá rìn, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin governors, ẹ̀ ní sọnù. Kò sílùú tó wà tí ò lọ lórí aṣíwájú ní ẹ̀ ní dèrò ilẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọmọ ẹgbẹ́ pátápátá, ọfà burúkú ò ní bà yín o. Ẹ̀ ní gbélégbọ̀fà yé, àbára yé ò ní mú yín o. Ẹ̀ tí ń tàn nínú ayé, gbogbo yín ẹ̀ ní tàn o. Gbogbo ohun tó wá jẹ́ dùnú yín kò ní jẹ́ fún o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kábíyèsí o. Bàbá, ẹ̀mí yín á gùn fún wa.
Àṣẹ.
Ah, orí ló máa gbé ẹ̀dá débi ayọ̀, irun ní oyè láyé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jàgàbá.
Ọmọ olódòdẹ.
Jàgàbá.
Ọmọ olódòdẹ.
Jàgàbá.
Ọmọ olódòdẹ.
Ẹ bá pe bàbá ní Jàgàbá, nínú rẹ̀ máa ń dùn. Bàbá, ẹ ní kú ní rèwerè. Bàbá, ọmọdé ní yín báyìí o, ẹsẹ̀ ń dàgbà lọ ni. Bàbá yìí ti dàgbà torí ọmọdé ni wọ́n. Ẹ pẹ́ bí ewé àpẹ. Bàbá, ẹ gbó bí olúgbóngbó tirigbó. Ẹ dàgbà bí àwọn àgbàkún àgbàkún tí wọ́n fọmọ wúṣọ́ ń di ọrùn tó wọ́n yọ tó dókinní. Bàbá, ẹ ní kú ní rèwerèwe. Gbogbo ọmọ tẹ ti ara yín jáde, èyí tẹ fi ọwọ́ bí, èyí tẹ fi ẹsẹ̀ bí, n ò ní kú mọ́ yín lójú. Ah, ìyá lọ́jà, mo gbàdúrà fún ẹ o. Mọ́gàjì, awore kó jẹun nímọ̀ rẹ̀. Bàbá, awo ńlá tó ń dáńjẹ fẹ́ yẹ kí mọ̀ rẹ̀ kó jẹ létí ọpọ́n ifá. Gbogbo bí tẹ́ wà kó jẹ́lẹ̀ rí o. Bàbá, ìyá wa, ìyá lọ́jà, Ìyábọ̀dé, mo sọ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ sí inú ayé ẹ, ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ohun tó fojú ọwọ́ ṣe ò ní fẹ̀yẹ̀ wọ́ dànù o. Dé orí gbogbo àwọn àbúrò ẹ, ẹ ní kú ní rèwerèwe. Bàbá wa, bàbá lẹ jẹ́ fún wa. Mo wá ṣàdúrà fún màmá wa, first lady gbogbo Nàìjíríà, Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu. Màmá, ikú ò ní pa yín. Ẹ dàgbẹ́ dògbò. Nàìjíríà ò ní dàrú lórí yín o. Ẹ ti ń ṣe àìnímọ̀ọ́ṣe mọ́, kò ní jẹ́pin yín. Gbogbo àgbáyé ló ṣàdúrà fún yín. Gbogbo àwọn orúmọlẹ̀ àgbáyé ló ṣàdúrà fún yín. Ìwọ́n ní tẹ́yìn iwájú bá gẹ́rẹ́ ìrìgì àgbà. Ìwọ̀n ẹ̀wí ayé bá wílẹ̀ gbọ̀rún má gbà o. Ẹni tó bá ẹni tó lóun ti di ọmọ mú ẹ, ikú ó pa lójú. Olúrẹ̀mí, number one citizen Nàìjíríà. Màmá, àwa sọ pẹ̀lú àṣẹ àfitọ́mọdé wí, gbogbo bí tẹ bá rìn sí, ọ̀sán ò ní sàn yín o. Tẹ bá rìn lóru, òru ò ní gbé yín mì. Ẹ ní kú ní rèwerèwe. Gbogbo ohun tó wá tara yín jáde, ẹ ní sunkún lórí wọn. Ẹ wá ń kó wa jẹ bàbá. Àwa náà tẹ́ ń kó jẹ̀gẹ́ bí ọmọ Yorùbá pé àwọn ọmọ mi ní tẹ́ ra gàbò wá, àní kú lójú yín. Gbogbo ẹni tó bá sọ pé òkè yín òkè òun, báwo ni Tinubu ṣe fẹ́ ṣe Nàìjíríà, ikú apá. Agúnyán láyé, agbọbẹ̀ lájòlé ọ̀run. Bàbá, gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà Peace Movement, àṣetì yín o. Tí yín làwa ṣe o. Peace and Unity Association. Bàbá, tí yín làwa ṣe o. Tí yín làwa ṣe, àwa wà lẹ́yìn yín. Ìgbà ike ló fọwọ́ tilé, ìgbà aláàmù ló fọwọ́ tẹ̀ bá ògiri. Bàbá, ẹni tó bá ní báwo lẹ́sẹ̀ rìnrìn àjò ayé yín l'Àbújá ni, gbogbo ibikíbi ní gbogbo Nàìjíríà yìí pátápátá, wọ́n fi lè ṣaṣọbora lẹ́yìn kété lọ́fọ̀ọ́ṣẹ́ o. Bàbá, mo sọ ọ́ tàṣẹ tàṣẹ tọjọ́ ń yọ, mo sọ ọ́ tàṣẹ tàṣẹ tó rùn náà, tọjọ́ bá yọ akárí ayé, torí péjọ wọn bí ẹ o tí mọ̀ pé ó di governor débi president.
Ó wà nínú ẹ̀jẹ̀, wọ́n gbé ẹ jáde. Ọlọ́run wá sọ pé dandan ó di olórí. Ọ̀rá barabarabarabara bàbá ó máa dẹni àpèsìn. Ó wá kúrò ní governor. Gbogbo èèyàn wọ́n sọ pé àṣẹbí governor nìkan ni. Ó wá ní àwa ló kàn.
Èmi ló kàn.
Bàbá, ó wá kùn ẹ́, kò ní kùn ẹ́ kú. Ẹ ṣàṣẹ dáadáa. Ó wá kùn ẹ́, ó lé mi ló kàn. Bọ́lá Ahmed Tinubu, orí wá gbé ẹ débẹ̀. Orí ló gbé ọmọdé tó dádé owó, orí ló gbé ènìyàn tó tẹ̀pá ìlẹ̀kẹ̀. Bàbá, orí ló gbé yín débẹ̀ o. Ẹ ní kú ní rèwe, ẹ ní kú sórí oyè, ẹ dàgbẹ́ dògbò, á rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Nígbà tí Nàìjíríà yìí bá rọrùn, wọn ò nífẹ̀ẹ́ mi àti ìṣàwádìí àṣẹ o. Àwọn tó sọ́gbọ̀lù yìí kójú orí bẹ́ẹ̀, Olúbíkì ìlú yìí kójú orí bẹ́ẹ̀, Ọ̀sán ìbíkì ìlú yìí kójú orí bẹ́ẹ̀, Ajáwé ìlú yìí kójú orí bẹ́ẹ̀, Ajíwàgbò ìlú yìí kójú orí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń kú lọ́wọ́lọ́wọ́ kójú orí bẹ́ẹ̀, àwọn tí wọ́n bí lọ́wọ́lọ́wọ́ kójú orí bẹ́ẹ̀. Gbogbo ohun tí gbogbo yín ṣe, ẹ̀ ní folú ọmọ fólúfó, ẹ̀ ní kú ní rèwerèwe o. Orúkọ tèmi ni Samuel Amúlùdùn, bàbá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà worldwide, one nation. Mo wá sọ látòní lọ, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ gbó bí olúgbòǹgbò, ẹ dàgbà, ẹ dàgbà bí àgbọn àgbà kan àgbà kan tí wọ́n fọmú sọ́nà tó yọ́dún tó kíní. Ẹ wà ní dàgbà ìyàwó, ẹ ní tọ̀ sára, ẹ ní rọ lọ́wọ́, ojú inú yín ò ní fọ́, torí ojú ẹ̀dọ́kẹ̀ fọ́ nílé nìyí. Ojú inú yín tìta ò ní relédè yìí o. Gbogbo àwọn ayé wà lẹ́yìn yín, àwọn tó lọ̀sán, àwọn tí wọ́n ń lòru, àwọn tí wọ́n ní àsìkò, àwọn tí wọ́n nígbà, wọ́n ń bẹ lẹ́yìn yín. Ikú ò ní pa yín o. Á rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Àfáwà Aláàjì, bàbá, mo gbàdúrà fún yín, ẹ̀mí yín á gùn, ọjọ́ yín á dalẹ̀. Wòlíì wà ń bí táwa ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, àáfàá wà ń bí, lèmọ́mù wà ń bí, babaláwo wà ń bí, àwọn tó láyé ń bẹ láàrin wa. Bàbá, ojú yín ò ní fọ́. Ìkọ́kọ́lẹ̀ tí ń wá ọgbọ́n nígbà wọn bí yín, wọn ò mọ̀ pé ó di ohun tẹ̀ dálé ní bàbá. Ogun ìdílé dìde, ogun ẹbí dìde, ogun ará dìde, ṣùgbọ́n ńgbà tẹ́lẹ̀ tó máa sọ fún òun dé ogun.
A wà níbi tí àwọn Àgbẹ̀kọ̀yà Peace and Unity Movement Association of Nigeria pẹ̀lú Chief Imam Yorùbá Land, níbi tí wọ́n ti ṣàdúrà fún gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo akíkanjú ọmọ ní ilẹ̀ Yorùbá àti gbogbo ológo wa ní ilẹ̀ Yorùbá. Àdúrà yẹn là ń ṣe lénìí gẹ́gẹ́ bí ohun Olúwa wípé ká ṣàdúrà yẹn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Èní ní ọjọ́ kìíní. A kí gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, Mummy Spencer, Mummy Abigail, gbogbo yín pátápátá la kí o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, ojú ò ní tì yín.
Tẹ bá wọṣọ yóò mọ yín lára.
Mummy Ìdòwú, mo kí yín o. Bàbá Mọ́rọ́fólú, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ support prayer yìí pé kó lè ṣe ṣe. Ọlọ́run á fún wa ṣe o.
Gbogbo ìgbà tẹ́ ó lò láyé, ìnira ò ní dé bá yín.